Kẹ̀kẹ́kẹ̀kẹ́kẹ́, ó ti di gòbè, ó ti di ìjà láàrin àwọn Fúlàní, ó ti di wàhálà. Gbogbo ọmọ Yorùbá, wọ́n ti jẹ́ kó yé àwọn Fúlàní o, wọ́n ti jẹ́ kó yé àwọn northerners o, àwọn northerners pé ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ jẹ́ kí n sáré ṣòfófó fún yín. Wọ́n ti jẹ́ kó yé wọn o wípé ṣé ẹ rí àṣẹ àtagbára, ṣé mọ̀ pé pàṣẹ sọ pé àṣẹ àtagbára ó di wì lọ́mọlé. Ganduje ti jẹ́ kó yé wọn, ó ti sọ pé kí ẹ tó lè fojú fimú gbòòrùn àṣẹ àti agbára, ó di 2031. Ó sọ fún àwọn Fúlàní pé kẹ́ ẹ tó lè fimú gbòòrùn àṣẹ àtagbára pé ó dẹ́dọ̀ yín padà, ó di ìgbà tí bàbá Tinubu bá lọ ẹlẹ́ẹ̀kejì. Àà àà, ó pọ̀, ó pọ̀. Wọ́n padà bójú àwọn Fúlàní jẹ́ o. Ẹ mọ̀ pé wọ́n ti ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé 2027 àwọn máa fọ́gbà yángá, bàbá Tinubu ò ní lọ́ọ̀bì kankan, àwọn máa da gbogbo ẹ̀rú. Tí ẹ ò bá dẹ̀ gbàgbé gbogbo campaign bí bọ́ọ̀lù wọn bọ́ọ̀dù tí bàbá Tinubu ń ṣe fún against 2027 lókè ọya lọ́hùn, wọ́n ti ń fà á ya, tó ti fà á já, tó ti di kíni máa fà á já láàrin wọn. Ṣùgbọ́n náà Ganduje ti jáde, ó ti sọ̀rọ̀ sí wọn, ó ti jẹ́ kí wọ́n pé iṣẹ́ fẹ́ gbọ́, ẹ kàn ń dara yín láàmú ni o. Ó ní kẹ́ ẹ tó lè ráṣẹ àtagbára ó di 2031. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, èyí le. Bẹ́ẹ̀ ni o, the national chairman for APC, ìyẹn Dr. Abdullahi Umar Ganduje, ó ti announce wípé bàbá Tinubu tún máa lọ ní 2027. Ṣe é ráwọn aráabí? Ó tún ti wá jẹ́ kó yé wọn wípé láti 2027 wọ 2031, bàbá máa tún lò 4 years yẹ. Mo sọ ẹgbẹ́ kínní wa níṣẹ́, kò easy kí bàbá tó sọ ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ àṣẹ nì tó ní ẹgbẹ́ kínní wa òun ló kàn. Ó ti jẹ́ kó yé yín ni o wípé láyé kò sí nǹkan tó lè pa tẹnu bàbá Tinubu. Wọ́n ní ṣe é rí tẹnu ẹ̀ kó tó sún wá sí, kí àṣẹ àtàgbára tó sún wá sí north, ó di 2031. Àwọn àní ṣe é rí nígbà tí olórí kan láti ilẹ̀ Haúsá àbí ilẹ̀ Fúlàní bá ti jáde, ní tó ti fàyàn kan jáde, ó di dandan kó lo ọdún 8. Bẹ́ẹ̀ ni, when a leader from the northern part of this country was in office, ó lo ọdún 8, tó dẹ̀ jẹ́ pé pínkín ò gbin. Bẹ́ẹ̀ ni, pínkín ò gbin, tí ò dẹ̀ sí kankan tó, tí ò sí kankan tó ṣẹlẹ̀. Àwọn dẹ̀ ṣiṣẹ́ gidigidi láti rí pé àwọn tì í lẹ́yìn. So fún ìdí èyí, ṣe wá rí ààrẹ tó jáde láti ilẹ̀ Yorùbá yìí, inshallah, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ní yóò lọ ní 2027. Kò dẹ̀ sí nǹkan táwọn Fúlàní fẹ́ ṣe sí. Ó ti shock yín, ó shock yín bó ṣe shock èmi náà nìyẹn. Ganduje padà bójú wọn jẹ́. Ẹ̀gbọ́n tí Màlání ó ṣe, Ọlọ́run ò bójú mi jẹ́. Ganduje ti bójú àwọn Fúlàní jẹ́. Yéè, ó ti bójú wọn jẹ́ o, ó ti padà yẹ̀yẹ́ wọn. Ó ní òun mọ̀ pé there is no doubt so many things went wrong. Òun mọ̀ pé ìlú ò dáa lásìkò yìí. Wọ́n ní ìlú ò dáa, ṣùgbọ́n wọ́n ní bàbá Tinubu ń ṣiṣẹ́ gidi. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣe mọ̀ pé ìkan jáde tó sọ pé ẹ secretary sí bàbá Tinubu tó ní ẹ ká má tẹnu, ká má fẹnu àtẹ́bù bàbá Tinubu mọ́, pé kí Nàìjíríà ẹ̀ mọ́rẹ́ ní mẹ́rin, tó bá jẹ́ pé ẹ mọ́rẹ́ ni bàbá Tinubu ń ṣiṣẹ́ gidigidi. Una go cry. Ẹ wo ṣẹ́ ti rí Yorùbá lè ṣàlàfẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń parí à 2027 ẹ̀ ló máa yàtọ̀, ó máa da. Kò sí kankan tó fẹ́ da, kò sí kankan tó fẹ́ da, tó túmọ̀ sí wípé n tó wà ń bẹ̀ náà ló sì tún máa wà ń bẹ̀. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbẹ́kọ̀ tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun lè jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní à, are you talking nonsense? Níbi mi tọ́ka mọ́. Ó ga o. Wọ́n ní gbogbo ẹ̀ agbára, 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 agbára nìkan lè ẹ̀yin ará bíi ní lórí, ẹ ò lọ́pọlọ mi. Níbi mi tọ́ka mọ́. Wọ́n sọ fọ ẹ ò lọ́pọlọ mìíràn. Ibẹ̀ nìkan ti ní wẹ́, in that case kò nídìí ká dìbò mọ́. Yálà ní South East ni o, South South ni o, gbogbo north ni o, Ẹ ò nídìí kẹ́ dìbò mọ́, torí bẹ́ẹ̀ àti ẹ dìbò, bàbá tí wọlé. Ìyà sì ń jọmọ Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ lọ́kàn ní kí ló dé tí Ganduje ń sọ̀rọ̀ bí Ọlọ́run? Ganduje òun fẹ́ bí ẹ ṣọlọ́run ní ẹni ṣó o mọ tó máa ṣẹlẹ̀ kó tó di 2031? Bóyá àwọn political party míì lè jáde tó jẹ́ pé ó tún máa strong, tó máa fòpin sí APC. No be me talk am o. Kò sí nǹkan tó fẹ́ jáde ju wípé ká pín orílẹ̀-èdè yìí lọ. Kò sí nǹkan tó fẹ́ jáde ju wípé kí ẹ pín gàrí orílẹ̀-èdè, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ah ah. Yorùbá tó sọ pé àìkí sẹran mẹ́ran kí kọ̀ọ̀kan pa. Kò sí nǹkan tó fẹ́ jáde ju pé a ò ṣe mọ́, ẹ dákun ẹ gbà wá, ó dàbí a ò ṣe mọ́, a ò ṣe mọ́ o lọ́mọ Yorùbá ń sọ. Bẹ́ẹ̀ ni, a ò ṣe mọ́. Ọ̀rọ̀ yìí ló jáde lẹ́nu gbogbo ọmọ Yorùbá o. Àṣìgbé company ló jẹ́ kí gbogbo ẹ̀ wọ́ o. Bẹ́ẹ̀ ni o, àṣìgbé ìdìbò ló jẹ́ kí gbogbo ẹ̀ wọ́. Ní báyìí, a ò ṣe mọ́, ẹ pín orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni kọjọ́ kọ́ wa òun ló dàbí pé nǹkan táwọn ará North mọ̀ ju agbára lọ. Kọjá ìjẹ́ kó yé wọn wípé àwọn ló pẹ̀lú nǹkan tó bo orílẹ̀-èdè Nàìjíríà yìí jẹ́. Àwọn ló pẹ̀lú nǹkan tó bo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ o, nítorí pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń ṣe tó jẹ́ pé ipò agbára nìkan ló ń dù, wọn ò dù bí orílẹ̀-èdè ṣe máa dá. Ṣé àwọn ará bíi gan dù bí orílẹ̀-èdè ṣe máa dá? Bàbá gan ti ń du second time, kò dú pé kí lòun fi achieve, kí lòun fi achieve, bí kò ṣe pé bí orílẹ̀-èdè ṣe bí òun ṣe máa lọ second time. Ẹ wo, ẹ ṣáà máa ṣí ẹ power àlá àti sọ power ò ṣe mọ́. Ẹ pín orílẹ̀-èdè, ẹ pín orílẹ̀-èdè, ẹ pín orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ lọ́kàn ní à ṣé àwọn South East kì í ṣe ọmọ Nàìjíríà ni? À àwọn ọmọ Yorùbá gan tiẹ̀ ṣe ọmọ Nàìjíríà mọ́, nítorí wípé a ti fẹ́ pín, a ti fẹ́ pín, a ò ṣe mọ́. Ọ̀kan ní à ó wá dàbí pé àga ìjọba Nàìjíríà níṣe ni wọ́n ń yí láàrin àwọn Haúsá Fúlàní àti àwọn Yorùbá, pé kò dàbí pé ó dé six geopolitical political region náà o. Wọ́n ní kò débẹ̀ mọ́ o. So ìgbà ló tó fẹ́ kọ́ àwọn Ìgbò? Ah, no be me talk am o. Ọ̀kan ló jẹ́ kó yé wa, ó ní àṣẹ rí a ò tiẹ̀ nílò anything bí pé ẹ pín orílẹ̀-èdè. Ìyà wà lórílẹ̀-èdè, ìṣẹ́ mú. Ẹ ò ronú bẹ́ẹ̀ ṣe yọ yẹn, ẹ ò ronú bẹ́ẹ̀ ṣe dẹ́kun yẹn. Ìrònú wípé èèyàn kan lọ lẹ́lẹ́kejì lẹ́ ń lé. Ah, this free set of people, no be me talk am o. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, bá a share, ẹ like, ẹ subscribe o, ẹ bá a tẹ̀ sójú ẹ jódún gbàgán, ẹ jẹ́ yàwọn èèyàn pé Yorùbá Nation nìkan náà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ òbí ẹni bẹ̀ṣù àtẹlẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.